Ọ̀tá ilé tó lè kókó mọ́ mi. Ọ̀tá àdúgbò tó dúnkokò mọ́ mi. Fàyàfàyà, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Nawọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Mo rí lórí net lọ́jọ́ kan.
I saw it on net one day.
Àwọn student kan, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ lọ swim.
Some students, they went to the pool.
Ọmọ yẹn kó sómi.
The boy was drowning,
Wọ́n dẹ̀ wò títí tẹ́mìí fi bọ́ lẹ́nu rẹ̀.
and they were watching him until he died in the water.
Wọ́n ní torí pọ́jọ́ ọmọ olówó pé akọ ẹ̀ ti pọ̀ jù.
He said he is too proud because his father is wealthy.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan.
Yoruba usually say a proverb.
Wọ́n ní inú ni bí ni kò kan tàìmọ̀ wá wù.
For the fact that you can relate with everybody does not mean that people will not have say bad about you.
Ó rí ó rí ó rí téèyàn ó rí téèyàn rò.
You don't have time to think about others.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà rí tiẹ̀ rò.
Some people are thinking bad about you.
Ọ̀pọ̀lọpọ̀ kan ń wò pé kí mọ́tò sì gbàdà ló ń
Some people will even imagine that the car should just hit him or her from the road.
Nawọ́ ẹ̀ sókè.
Raise up your hand.
Gbogbo agbára àwọn èèyàn tán jẹ́ àwọn èèyàn òṣònú.
Those evil people.
Àwọn kan wọ́n ní oṣó inú tán bá ro ibi yóò ṣẹ.
Some people, when they think evil about someone, the evil will come to pass.
Gbogbo ibi tí ẹnikẹ́ni lè rò lórí ayé rẹ̀.
Every evil that anybody will think about you.
Bí wòlíì Ọlọ́run lónìí, nípa ẹ̀jẹ̀ Jésù, kó di ìfagilé.
Àmín Jésù.
Àwọn kan ń bẹ sàwọn ní oṣó inú.
Some people are so evil in the mind.
Tí wọ́n bá ń wo mọ́tò lọ báyìí,
If they are looking at a vehicle, if they said this car should just have an accident, if that person didn't have the covenant of God over him, the car will have accident.
kí mọ́tò yẹn sì l'accident ní. Bí bá jẹ́ Ọlọ́run bá lé lórí ẹni yẹn, yóò ní accident. Nawọ́ ẹ̀ sókè sẹ́. Bá a bá rí ẹnikẹ́ni, àwọn aláròṣẹ ibi, ohunkóhun tí wọ́n rò ní ibi tó tako ìpinnu Ọlọ́run lórí ayé ẹ̀, nípa ẹ̀jẹ̀ Jésù lónìí kó di ìfagilé.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ tó ń gbomijé lójú ẹ̀ yẹn, it is over today.
Amen.
Ìṣẹ̀lẹ̀ tó ń wò tó ń mí kanlẹ̀, o ò lè bá yẹn sọ ọkàn mí kanlẹ̀. Báyìí lolúwa wí láàárọ̀ yìí, it is over.
Amen.
Ògo ni fún ọ, Jésù.
Hallelujah.
Jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù ká jókòó.
Let's give a clapping offering.
Àtẹ̀síwájú.